Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ láti orí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2022. Ọ̀rọ̀ sí gbogbo àwọn ìjọ jákèjádò àgbáyé, àwọn ìjọ Kìrìsìtẹ́nì, ìjọ Ọlọ́run jákèjádò àgbáyé. Ọ̀rọ̀ sí ìjọ Christ Apostolic Miracle Ministry. Ọlọ́run kò kọ ìjọ Christ Apostolic Miracle Ministry sílẹ̀. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí: wò ó, ọmọ ènìyàn, ìjọ yín Christ Apostolic Miracle Ministry, mo yàn án fẹ́ láàárín àwọn ìjọ, ni Olúwa wí. Mo yan ìjọ Christ Apostolic Miracle Ministry fẹ́ láàárín àwọn ìjọ tí èmi Olúwa fi ẹ̀jẹ̀ orí igi àgbélébùú rà padà. Èmi kò kọ ìjọ Christ Apostolic Miracle Ministry sílẹ̀ nínú ìtẹ́ ọ̀run, ìtẹ́ ayérayé, àti àánú mi sì ń bẹ lórí ìjọ Christ Apostolic Miracle Ministry. Èyí túmọ̀ sí wípé mo fi aṣọ ògo ayọ̀ wọ ìjọ Christ Apostolic Miracle Ministry. Ọlọ́run ti kọ àkàìníye ìjọ sílẹ̀. Báyìí ni Olúwa wí: èmi ti kọ àkàìníye àti ọ̀pọ̀lọpọ̀ ìjọ sílẹ̀. Mo ti yọ wọ́n kúrò nínú ìtẹ́ ayérayé, mo sì ti gba èyí tí í ṣe adé ayérayé kúrò lórí wọn, nítorí wípé wọ́n ti ta ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn aláìṣẹ̀ sílẹ̀. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa, Apọ́stélì Paul Òkìkí Jésù, lórí YouTube.